Hello everyone, welcome to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for following us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on the notification bell so you will be notified for more upcoming videos. And in the comment section, please note the derogative comments, please. Thanks for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àṣírí àbí kí ló pe rẹ sórí pé ó ti ya wèrè, sórí pé lórí burúkú ni ẹ́. Ìwọ la ẹnu orí ẹ gbàgà, ó ní adániwáyé tó dá ẹ fún yàjẹ́, tó dá ẹ fún olórí orí burúkú, tó dá ẹ fún tap tap orí TikTok tí ìgbé ayé ò nítumọ̀. Ó wà l'Amẹ́ríkà, ó ní ìlọsíwájú kankan, ayé ẹ ò ní ìtumọ̀ kankan. TikTok tí àwọn ọmọ inú ẹ tí wọ́n gbélẹ̀ òun ló fi ń jẹun. Ìwọ wá sọ pé o máa tọrọ kú ni, ìwọ àtàwọn ọmọ tó bí tó jáde lára ẹ. Ó ní Warriors lọ síbi comment section lórí Facebook ẹ, kò ní wọ́n comment àbí kí ló ṣe ẹ́? Àwọn owó ló lọ comment sọ́dọ̀ ẹ? Tó má tiẹ̀ wá lọ comment sí ọ̀dọ̀ ẹ, ó ti kọjá yìí ẹ, ó kọjá yìí ẹ lọ́sẹ̀ lọ dáàbò ẹ. Ṣé àwọn olórí burúkú fans tiẹ̀ tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ yẹn, ṣé wọn wá comment sórí page Lizzy Anjorin? Ṣé wọn wá comment sọ́dọ̀ president tiwa? Ayé ẹ̀ máa bàjẹ́ ni, kò ní dáa fún ẹ. Ó ní àmọ́ṣẹ́ ọmọrogùn ló ṣe torí bomi gbóná. Ìwọ náà ò mọṣẹ́, ò mọṣẹ́ kọ̀ ni o. Àṣírí tó pẹ́rẹ́ ẹni ẹni ọlá ṣọ̀pọ̀n keku, àìmọṣẹ́ kọ̀ tiẹ̀ náà ti jẹ́ kó o torí bomi gbóná. Pé o dárúkọ Warriors wá sọ pádà ní wáyé kan tó dá ẹ fún yàjẹ, tó dá ẹ fún òṣì, tó dá ìran ẹ tí wọ́n fi tòṣì, tó dẹ̀ máa tòṣì kú tọmọtọmọ. O ní ẹ máa ṣerú kú ni, ìwọ àti gbogbo tó jáde lára ẹ àti ìdílé ẹ, ẹ máa ṣerú ayé kú ni. Àdàbí tí o bá ní fans tiẹ̀ tó ń support ẹ. Kí ló dé? Nígbà tí o sọ pé Lizzy Anjorin kò sínú favourite ẹ, ó ní o like ẹ. So ìgbà tí o ti ṣe favourite tiẹ̀ yẹn, tí o ti like ẹ yẹn, káwa náà má like ẹ, kó má jẹ́ favourite tiwa náà, àbí bẹ́ẹ̀ kọ́? Kò ní yẹ ẹ́ kalẹ̀, ó máa túbọ̀ bàjẹ́ fún ẹ ju bó ṣe wà lọ. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá aṣòṣìmọ́mọ̀, ẹ̀yin èèyàn rédèrèdè, èèyàn rádaràda, ìwọ la ẹnu ẹgbárí ẹ gbàgà, ọmọ ọlọ́mọ òṣè kò rí tiẹ̀ rò. Gbogbo bó ṣe ń tó bọ́ǹbù látọjọ́ yìí, tó ń tó shade, tó ń ṣe ẹnu bí ẹnu aràn, tó ń bojú jẹ́, kò dá ẹ lóhùn. Ó wá rí i pé kò dáhùn, ó wá láyàláyà, ó gbé píṣọ ẹ̀ síbẹ̀, ó dárúkọ ẹ̀ gbàgà. Nígbà tó máa bẹ̀rẹ̀ orí burúkú, ó la ẹnu orí ẹ, ẹnu orí burúkú tó dàbí ẹnu òjò sọ̀rọ̀ yẹn, ó là á lágbárí, ó ní ò like ẹ̀. Kó o lè mọ̀ pé adániwáyé ti ba tiẹ̀ jẹ́. Ẹni tí ò like iṣẹ́ ọwọ́ Ọlọ́run tí ọba Elédùwà tó dá, tó ṣẹ̀dá ẹ̀, tó dá tó bẹ̀yẹn lórí ìdúró, tí ó dẹ̀ ń gbé nǹkan rere ṣe nínú ayé, ìwọ la ẹnu orí burúkú tó gbé wá sílé ayé, ò like ẹ̀. Ó ní ò like ẹ̀. Ó wá sọ pé adániwáyé kan rán ẹ níṣẹ́. Tó máa rán ẹ níṣẹ́, iṣẹ́ kó lọ kú ni wọ́n rán ẹ o. Iṣẹ́ kó lọ kú òun ni wọ́n rán ẹ. Ẹni tó like, ẹni tí kì í ṣe favourite ẹ, ó wá gbé fọ́tò ẹ, ó gbé sí orí péjì ẹ, ó wá bẹ̀rẹ̀ sí lọ orúkọ ẹ̀ mẹ́nu, ó wá bẹ̀rẹ̀ sí ní ro ẹjọ́, bẹ̀rẹ̀ sí ní dá ẹjọ́ okú tó máa dá fún ìwà àti ìdílé ẹ, ó bẹ̀rẹ̀ sí ní dá fún. Ìyẹn wá fún ẹ lésì tán tí mo dẹ̀ jẹ́rìí president tí mo ní tí kì í ṣọmọlẹ́lẹ́ lọ gbèsè wá. Ó wá fún ẹ ní èsì tí ọmọ orogun ẹ tí ò fi mọṣẹ́ kọ̀. Ó wá kí orí ẹ, ẹni ọlá tó pèrè ẹ láṣìírí, yèyé mẹ̀ṣọ́ tiwa, ó kí orí ẹ bọ omi gbóná, ó wá rún ẹ jégéjégé, ó bọ̀ ẹ́, ó bọ̀ ẹ́, ó sun ẹ jóná jégéjégé. Ó wá fáfáfáfàbò sórí Warriors dó. Ìgbà tó ti wá fún president tiwa, ó ti wá fún wa o.
Ṣùgbọ́n àwa náà ò dẹ̀yìn, à ń dáàbò ẹ lọ́tún lọ́sì ni. Wọ́n wá lanu orí ẹ gbàgà, ó wá ní káwọn warriors kan kán dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ẹ tí wọ́n bá dẹ̀yìn, ìwọ Ẹniọlá àti ìdílé ẹ̀ ṣọ̀pọ̀ kékú. Ó ní ẹ máa tọrọ kú ni, ó lẹ́ máa ṣe bára kú ni. Ṣé mi mọ ṣé ìyàwó lọ́hùn? Àwọn wo ló rò pé wọ́n ń jẹ́ warriors náà? Àwọn wo ló rò pé wọ́n ń jẹ́ warriors? Ṣé àwọn tó ń ra California ló ń sọ pé wọ́n máa tọrọ kú? Mi ò kó dá mi lóhùn ni o, mo fẹ́ kó dáhùn ni o, kò yé mi o. Ṣé o bóyá kó wá fake number kan ọ̀ kó rán yàn kó bẹ́ẹ̀ béèrè pé èló ni wọ́n ń ta California Paradise City, bóyá kán lọ bẹ́ẹ̀ béèrè. Ṣé àwọn yẹn ló sọ pé wọ́n máa tọrọ kú, àbáwọn wo? Àbáwọn tó wá gba giveaway lórí page yẹn? Torí ẹlòmíì lè pèrè ẹ̀ ní warriors kó máa gba giveaway kiri. Àwa táwa ń pera wa ní warriors yìí, àwa warriors gidi, àwa warriors tòótọ́, àwa ò kí ń tọrọ owó, àwa ò kí ń gba giveaway. So báwo la ṣe máa fẹ́ tọrọ kú? A lè tọrọ kú, àwọn ò ń gba giveaway. Ẹ̀yin olórí burúkú wọ̀nyí, ẹ̀yin náà lè máa ń ṣe tap tap tẹ́ ẹ bá ń tọrọ lórí TikTok, ó dẹ̀ máa tọrọ kú ni. Àṣírí tó ní wọ́n ń jẹ́ ẹni ọlá ṣọ̀pọ̀ keku, family name ẹ̀mi ò mọ̀, mi ò dẹ̀ fẹ́ mọ̀. Ó máa tọrọ kú tọmọtọmọ ẹ ní bó ṣe ṣépè fún warriors yẹn. Kò ní dáa fún ẹ dọjọ́ alẹ́, kò ní yẹ ẹ́ mọ́ látẹ̀ní lọ. Ìwọ̀nba tó yẹ nínú ayé ẹ̀yẹn máa yẹ ẹ́ lẹ̀ ni. Ìwọ lórí burúkú ẹ̀dá yìí, asiniwáyé, olòṣì, ó ṣojú bí ojú òkú ajá tó tí mọ́tò gbá tó kú sórí ìta mẹ́ta, bí ojú ọ̀pọ̀lọ́. Àyàwó ẹ̀sìn adániwáyé. Àwọn kan náà wọ́n máa pè é báyìí kó gbàdúrà fún wọn o. Àwọn kan máa pè é, wọ́n á ní ìyàwó ní kó gbàdúrà fáwọn o. Àwọn táyé ẹ̀ bá ti bàjẹ́ ni wọ́n máa tẹ́rí sábẹ́ ẹ̀wọ̀ yìí. Ìwọ ń padà níwáyé, ó dẹ̀ la ẹnu orí ẹ̀ gbàgà, ó ní ò like ẹni tí adániwáyé tó dá, ó ní ò like ẹ̀, láì ṣẹ́, láì rò ẹ́, láì ṣe pé ó mọ̀ ẹ́ rí, láì ṣe pé ó sanwó ọjà fún, ó ra léèsì, àbó ra àǹkárá, àbó ra gold, àbó ra diamond, àbó ra lẹ̀ tí ò fún ẹ lórí ntòrà, olóò like ẹ̀. Ó rò pé adániwáyé máa wà níbi àbòsí ni. Tó bá jáde adániwáyé kan tó dá ayé àtọ̀run ló ń pè o, tí ì sàwọn ọba àṣàlẹ̀ adániwáyé ẹ̀ tó dá ẹ fún ìyàjẹ́ o. Ọba òkè òfẹ́ àbòsí, ọba òkè. Thank God pé Christian ló ń pè rẹ̀, torí mo rí pé o lọ kọ́ sí sùtánà ńgbà tó wọ o gba lisimasin tán, ńgbà tó gba lisimasin ó wá lọ kó sí sùtánà. Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Olórí burúkú, ó ti gbàgbé ẹsẹ̀ Bíbélì tó sọ pé wádìí ohun gbogbo dájúdájú kó o sì di èyí tí ń ṣe òtítọ́ mú. Níbo ni o ti wádìí ọ̀rọ̀ dé? Ṣó o mọ ìpìlẹ̀ ọ̀rọ̀? Ṣó o mọ bọ́rọ̀ ṣe bẹ̀rẹ̀? Ṣó o mọ ohun tó fà á tí Lizzy Anjorin fi ń jáde lọ́sàn-án, jáde láàárọ̀, jáde lálẹ́? Ṣó o mọ̀? Kí ló ti ṣe fún wọn sìn tó ti ń fò jáde, tó ń ṣe fídíò léjìléjì dà? Olórí burúkú ara ẹ, tara ẹ ta títí tí tara tó ta ẹ dọ̀dọ̀ warriors. Ọlọ́run ló máa ba yí ẹ jẹ́, àti wọ́ àtàwọn tó ń tẹ̀lé, àtàwọn follow àti ẹ náà, àtàwọn tó ń comment ní abẹ́ ẹ. Ọmọ yẹ ńjọ́ tó jáde fún Lizzy, ṣé ọmọ yẹ comment tó ní tó dẹ̀ yẹ kó gbogbo wọn pátá ló ń bú Lizzy Anjorin? Gbogbo yín àtàwọn tó type lábẹ́ ẹ̀ tí wọ́n bú Lizzy Anjorin yẹn, ẹ máa tọrọ kú gbẹ̀yìn ayé yín ni. Ẹ máa tọrọ kú gbẹ̀yìn ayé yín ni, àti wọ́ àti gbogbo tó wá jáde lára ẹ̀ àti gbogbo àwọn tó ń support ìwọ náà. Olórí burúkú. So káwa má support ẹ̀ mọ́ nígbà tí wọ́n ti like ẹ̀, tí ì ti ṣe favourite tiẹ̀, ká má support ẹ̀ mọ́, àbí bẹ́ẹ̀ kọ́? Kò ní yẹ ẹ́ lẹ́ẹ̀kan sí. Olórí burúkú, má ṣàǹfààní ẹ̀dá, aṣíèrè, adániwáyé rán ẹ níṣẹ́, adániwáyé rán ẹ níṣẹ́, lérí burúkú. Ní ìmọ̀ abí tádániwáyé ti mọ̀ ẹ́ rí. Ẹ̀yin tí ohun ti fọ̀ sí pé kúrò lọ́dọ̀ mi, ìwọ oníṣẹ́ ẹ̀ṣẹ̀, mi ò mọ̀ ọ́ rí. Tọ́lọ́run, ẹ̀yin tọ́lọ́run ti kọ̀yìn sí, tọ́lọ́run tá ẹ ti dẹni ẹ̀kọ́, ẹ ti dẹni ìkọ̀ sílẹ̀ níwájú Olódùmarè. Ẹ wá wá sórí social media, ọ máa pera yín nìkan tẹ́ ẹ jẹ́.
Ẹ máa pera yín nìkan tẹ̀ jẹ́. Ọlọ́run ló máa ba tìyẹ jẹ́. Tíwọ náà tó bá jáwọ́ nídìí àbòsí lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, wàá jásẹ̀. Ẹ̀mí Ọlọ́run ń sọ fún èmi náà, ó rán èmi náà sí ẹ, ìwọ àṣírí tó péré ẹ ní ọ̀nà ọlá, tó bá jáwọ́ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, lórí ọ̀rọ̀ Warriors, tí ò bá jáwọ́, wàá jásẹ̀. Olórí burúkú,